Láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Láti inú ọkàn mi Olúwa.
Olúwa.
Láti inú ọkàn mi Olúwa.
Mo gbé bàbá ga o.
Láti inú ọkàn mi Olúwa.
Mo ṣe lọ́ba.
Láti inú ọkàn mi Olúwa. Ìwà láyé mi ò ní kì í ṣe mí máa ṣe. Nígbà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ ọmọ mi. Láti inú ọkàn mi Olúwa.
Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Lógo ayé mi ò ní kì í ṣe mí máa ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mà ní. Láti inú ọkàn mi mo yin Olúwa.
Èjì rẹ mọ́lá mi, mọ́lá mi èjì èjì.
Èjì rẹ mọ́lá mi, mọ́lá mi dé túlẹ̀ yó.
Èjì rẹ mọ́lá mi, mọ́lá mi èjì èjì.
Èjì rẹ mọ́lá mi, mọ́lá mi dé túlẹ̀ yó.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ó mà ṣe o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ máa ṣe o, olóore.
Màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́ta mi ń wà lẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ mi, ó má yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Ayọ̀ ayọ̀ máa rábàrà fún ọ, ọba ògo.
Màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ mi, ó má yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi.
Yóò máa yọ̀ máa bàbà fún ọ, ọba ògo.
Orí bírí kọ́ mi o. Orí bírí bírí kọ́ mi o. Orí bírí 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 kọ́ mi o. Àánú Olúwa yìí kọ́ mi o.
Orí bíríbírí bírí kàn mí o. Orí bíríbírí bírí kàn mí o. Orí bíríbírí bírí kàn mí o. Àánú Olúwa yìí kàn mí o.
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Láyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah. Loué, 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 loué. Les cris de joie, les cris de joie. Les cris de joie, les cris de joie. Je vais te louer, je vais t'adorer, je vais te louer, je vais t'adorer.
Bàbá gbọ́pẹ́ mi máa wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi máa wà láàyè o. Òkú mi ló lè yọ̀ o. Òkú mi kò lè yọ̀ o. Bàbá.
Bàbá, gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Bàbá, gbọ́pẹ́ mi gbà mo wà láàyè o. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
You are bigger than what you say, Jehovah. You are bigger than what you say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what you say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what you say.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say.
You are wonderful. You are glorious. You are the God of all things. Ọlọ́run ìyanu, Ọlọ́run àrà, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti ọwọ́ agbára ìyanu rẹ nínú ayé mi, tí ó fi fàyè mi dára rere, èyí tó fi ṣe ìyanu ńlá nínú ayé mi nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àrà ńlá, Ọlọ́run ìyanu ńlá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi agbára rẹ àti ọwọ́ agbára ńlá rẹ, èyí tó fi ṣe ohun ńlá, ohun àrà ńlá rere nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ẹyẹ ayérayé, bàbá mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún àrà rere tó ń fa ayé mi dá lójoojúmọ́, àní fún àrà ìyanu ayọ̀ láti wọ̀ fáyé mi dá lójoojúmọ́, fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi lójoojúmọ́, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe lógo tó gbà ṣe lógo nínú ayé mi lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ẹ̀mí àwọn olè àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ ló yẹ láti mọ ìyìn, láti mọ gbéga. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àrà rere ayọ̀ ńlá, fún àwọn ohun ògo ńlá, fún àwọn ohun ìyanu ńlá tí wọ́n tún ṣe ní òwúrọ̀ yìí, àìní nínú ètò ìdádúró wíwà níwájú rẹ lójoojúmọ́ lọ́jọ́ tòní, àìní nípa gbogbo àrà rere ayọ̀ ńlá, fún gbogbo àwọn ògo ńlá èyí tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ iṣẹ́, àìní nípa agbára àti àṣẹ rẹ. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ẹ̀mí àwọn olùgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí níbi ọmọ yìí máa gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa, ìyẹn Ruth orí 2, a bọ́ sí ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bóásì sì dá lóhùn, ó sì wí fún un pé,
Bóásì sì dáhùn, ó sì wí fún pé,
gbogbo ohun tí ìwọ ṣe fún ìyá ọkọ rẹ
Gbogbo ohun tí ìwọ ṣe fún ìyá ọkọ rẹ
láti ìgbà ikú ọkọ rẹ
láti ìgbà ikú ọkọ rẹ
ni a ti rò fún mi pátápátá,
ni a ti rò fún mi pátápátá,
àti bí ìwọ ti fi bàbá àti ìyá rẹ
àti tí ìwọ ti fi bàbá àti ìyá rẹ
àti ilẹ̀ ìbí rẹ sílẹ̀,
àti ilẹ̀ ìbí rẹ sílẹ̀,
tí o sì wá sọ́dọ̀ àwọn ènìyàn tí ìwọ kò mọ̀ rí.
Tí o sì wá sọ́dọ̀ àwọn ènìyàn tí kò mọ̀ rí.
Kí Olúwa kí ó san ẹ̀san iṣẹ́ rẹ.
Kí Olúwa kí ó san ẹ̀san iṣẹ́ rẹ.
Ẹ̀san kíkún ni kí ó san fún ọ.
Ẹ̀san kíkún ni kí ó san fún ọ.
Láti ọwọ́ Olúwa Ọlọ́run Ísírẹ́lì wá.
Láti ọwọ́ Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Lábẹ́ apá ìyẹ́ ẹni tí ìwọ wá gbẹ́kẹ̀lé.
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 Amen.
Amen.
Ní àná, ibi tá a ti gbé dánu dúró, òun náà ni wípé kí ni tí ọba jẹ́ni tó gbára lé Ọlọ́run, tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, o kò sọ̀rọ̀ wípé ibi tí mo wà yìí kì í ṣe ìlú mi, kì í ṣe àdúgbò mi, kì í ṣe orílẹ̀-èdè mi, kì í ṣe àárín ẹbí mi, kì í ṣe àárín ará mi. Ibi gbogbo tó bá ti wà, ọmọ bá oore ọ̀fẹ́, àánú àti ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo pàdé. Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ láti ibi gbogbo yóò mọ tọ̀ wá, yóò sì mọ tẹ́ ọ lọ́wọ́, yóò mọ tú ọ lọ́wọ́, nítorí pé kí ni Ọlọ́run ni yóò mọ dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó bá ń tẹ̀síwájú láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run, láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti máa ṣe gbogbo nínú ìdàpọ̀ mímọ́ pẹ̀lú ìlànà àti ìkọ́ni Ọlọ́run, ohun tí ó tún máa ṣẹlẹ̀ ni wípé kí ni nígbà gbogbo ó rí wípé kí ni ohun tuntun ayọ̀ rere òun ni yóò máa farahàn nínú ayé rẹ̀. Ayé rẹ̀ ò lè mọ tí ń jẹ́ ìkorò, bẹ́ẹ̀ ni kò lè mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ tí pé ìfàsẹ́yìn àbí ìwàsílẹ̀, bí kò sí pé ìgbéga àti ìtẹ̀síwájú rere ní ojoojúmọ́. Ohun mìíràn tó tún dàbí rẹ̀ òun ni wípé kí ni ní gbogbo ìgbà ó rí wípé kí ni ó máa ṣalábàápàdé àwọn ènìyàn rere, àwọn aláàánú, àwọn olóore ọ̀fẹ́, ìjẹ́ pé ó máa rí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ wọn nígbà gbogbo. Wo ni mọ̀ wádìí wípé ibo ló ti wá, ta ni ọ́, orílẹ̀-èdè wo ló ti wá, bó ló ṣe jẹ́. Ṣùgbọ́n wọ́n mọ̀ jíṣẹ́ ayọ̀ fún ọ nígbà gbogbo, yẹn pé wọ́n mọ̀ kọjú sí ọ sólóore. Èyí tó túmọ̀ sí wípé kí ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé kí ni ìgbà náà ni wọ́n yóò tó rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run yóò wá sí ìmúṣẹ inú ayé rẹ níbi gbogbo, lọ́nà gbogbo. Ó sì rí wípé gbogbo ìgbà ohun tuntun ayọ̀ rere yóò máa jẹyọ nínú ayé rẹ. Amen. Nínú ẹsẹ̀ ìkẹwàá yẹn, a rí wípé ìbéèrè Naomi lọ́wọ́ Bóásì, òun ló bí àwọn ẹ̀kọ́ yìí tó sọ wípé àlejò lòun, kí ló dé tóun rí oore ọ̀fẹ́ àti ojú rere Lọ́dọ̀ rẹ̀? Kí ló tó fi kíyèsí òun tó báyìí? So ìdáhùn Bóásì wá ní, ó ní Bóásì dá lóhùn, ó sì wí fún pé gbogbo ohun tí o ti ṣe fún ìyá ọkọ rẹ àti fún ọkọ rẹ pátápátá láti rò fún mi. Ẹ sọ fún mi, ṣé Bóásì ó bá wọn lọ sí ilẹ̀ Moabu ni? No, kò bá wọn lọ sí ilẹ̀ Moabu. Ṣé nígbà tí Naomi dé, sọ gbalẹ̀ Bóásì lọ ni? Rárá, kò gbalẹ̀ Bóásì lọ. Naomi nígbà tí ó padà dé, òun àti ni wọ́n jọ padà wá sílẹ̀ Bethlehem ti Judah. Òun àti Ruth nìkan péré náà ni. Ok, tọ́ba wá rí bẹ́ẹ̀, táwa lẹni náà tó lọ ròyìn fún Bóásì ní ti gbogbo tó ti ṣẹlẹ̀ láàrin Ruth àti Naomi pẹ̀lú bẹ́ẹ̀ tí ń pè àwọn ọmọ Naomi ní ilẹ̀ Moabu? Tàlẹ́ni náà tó lọ ròyìn fún wọn? Nítorí pé kí ni Bíbélì jẹ́ kó yé wa dáadáa wípé kí ni Naomi àti bẹ́ẹ̀ tí ń pè ọkọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, àwọn ni wọ́n lọ sí ilẹ̀ Moabu. A gbọ́ wípé ẹnìkan tún tẹ̀lé wọn lọ. Bó ni ìròyìn wá sí dọ́dọ̀ Bóásì nípa wípé kí ni ìtí Rúùtù ṣe pẹ̀lú Naomi ni àti àwọn ọmọ rẹ̀? So àti nígbà táwọn ọmọ rẹ̀ tó sí náà, àwọn nǹkan tó ṣe nìyí. Èyí ń jẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni kò sí ohun kan tí à ń ṣe táwa lè máa rò wípé ẹnìkan ò rí wa, àbí kò sí ènìyàn bẹ́ẹ̀, àbí kò sí ẹni tó lè mọ ẹ̀ tí ń ṣẹlẹ̀. À ń tanra wa ni. Àwọn ènìyàn bẹ tí wọ́n ń rí wa dáadáa, tí wọ́n sì ń kíyèsí wa, tí wọ́n sì ń sọ gbogbo tá à ń ṣe. Bẹ́ẹ̀ náà ni bí wọ́n sì ń sọ, bí wọ́n sì ń kíyèsí, bẹ́ẹ̀ náà ni wọ́n sì ṣe ń rò káàkiri fún àwọn ènìyàn. Ṣùgbọ́n ohun tó tún wá dàbí rẹ̀ tọ́lọ́run fẹ́ kí á mọ̀ gangan ni wípé kí ni òun ni Ọlọ́run ẹni tí ń ròyìn ènìyàn fún ẹni tí ọba yẹ fún láti ròyìn fún, láti ràn yàn lọ́wọ́. Ètò pé nígbà tí mo wo, tí mo gbé yẹ̀wò, tí mo gbé yẹ̀wò sọ́tún, tí mo gbé yẹ̀wò sósì láti mọ̀ ta lẹni náà àníṣe tó tẹ ròyìn fún Bóásì nípa tó ṣẹlẹ̀ fún Naomi, mo kíyèsí wípé èmi ò rí ẹnì kankan tó ṣe kí ni o, tó ròyìn fún Bóásì bí kò ṣe pé Ọlọ́run. Ọlọ́run wo? Ọlọ́run tí Ruth ó pinnu láti wá mọ gbé abẹ́ rẹ̀, láti wá mọ gbé abẹ́ ìdarí rẹ̀, láti wá mọ ṣe gbogbo pẹ̀lú rẹ̀ yẹn, Ọlọ́run tó dọ̀run àtayé, tí í ṣe Ọlọ́run Abraham, Isaac àti Jacob, Ọlọ́run Israẹli, ẹni tí àwọn ẹ̀bùrẹ̀ ti pè tí ó gba Israẹli lọ́wọ́ ogun ìyàn tí ó mú nígbà nílẹ̀ Moabu, nílẹ̀ Juda. Ètò pé nígbà tí Ruth tó sọ pé òun bá ìyá ọkọ rẹ̀ padà bọ̀ wálé, ẹ má ṣe jẹ́ ká gbàgbé ohun tó wí. Ó ní Ọlọ́run rẹ ní ó máa jẹ́ Ọlọ́run mi, àwọn ènìyàn rẹ ní ó máa jẹ́ ènìyàn mi, ibi tó bá kú sí lèmi yóò ṣe kí ni o, lèmi yóò kú sí. Ètò túmọ̀ sí wípé kí ni Ruth ó ti sọra rẹ̀ di bóyá ti pè tí Ọlọ́run pátápátá, ó ti kọ̀yìn sí gbogbo tí ń jẹ́ òrìṣà pátápátá, nítorí pé òrìṣà ni Ruth ń bọ tẹ́lẹ̀, nítorí pé ìdílé òrìṣà ni wọ́n ti wá. Ṣùgbọ́n òun kọ̀yìn sí òrìṣà pátápátá, ó wá yí padà sọ́dọ̀ Ọlọ́run. So ètò àtìgbà tó ti sọ gbólóhùn yẹn, àtìgbà iná lọ́lọ́run ti darapọ̀ mọ́ ayé rẹ̀ láti mọ bá rìn, láti mọ bá ṣe gbogbo. So Ọlọ́run ní ẹni náà tó lọ padà rò fún Bóásì, yẹ pé Ọlọ́run lẹni tó lọ mí sí Bóásì láti jẹ́ kí Bóásì kó mọ kí ni àwọn kan tó ṣẹlẹ̀ láàrin Ruth àti Naomi. Ṣé Ruth nìkan ni ẹni tó ṣe kí ni tó wà pẹ̀lú Naomi ní ilẹ̀ Moabu ni? Ṣé òun nìkan ni ìyàwó tí wọ́n fẹ́ ni? Tí báwọn méjì ni Ópà ńkọ́? Kí ló tà fi sọ nípa Ópà? Nítorí pé Ópà òun tó padà lọ sí ọ̀dọ̀ àwọn òrìṣà rẹ̀. So Ọlọ́run ò kọ sí Bóásì nípa títí Ópà, ṣùgbọ́n ó kọ sí Bóásì nípa títí Ruth, nípa àwọn kan tó ti ṣe pẹ̀lú Naomi àti ọmọ rẹ̀ tí ó ti di aláìsí. So èyí wá kọ́ èmi àti ẹ̀yin wípé kí ni olóore wa, aláàánú wa, olùrànlọ́wọ́ wa, àwa kọ́ là lọ sọ fún wípé irú èèyàn tá a jẹ́ ni, bá a ṣe jẹ́ ni, bá a ṣe tó ni, kó lè bá a ràn wá lọ́wọ́ àbí kó tó lè ṣe wá lóore. No, Ọlọ́run ni ẹni tí ó lọ ròyìn wa fún olóore, aláàánú wa àti olùrànlọ́wọ́ wa. So fún ìdí èyí, ò ń fẹ́ ìrànlọ́wọ́, ò ń fẹ́ ìgbárùkùtì, gbọ́ mi, o ò nídìí láti ṣẹ̀ṣẹ̀ lọ mọ fọ́nu fún ẹnìkan, àbí láti ṣẹ̀ṣẹ̀ mọ jánu fún ẹnìkan, àbí láti mọ wá kí àwọn kan Kí wọ́n mọ irú èèyàn tó jẹ́ àti kí ni tó lè ṣe àti nǹkan tí ò lè ṣe. Ohun tó nídìí ni pé kí ni kó ké pe Ọlọ́run. Èyí jẹ́ ọ̀kan lára nǹkan tí wọ́n máa ń sọ fáwọn èèyàn, nítorí pé àwọn kan bẹ tí wọ́n máa ń sọ wípé kí ni àwọn kan bẹ tó yẹ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ò ràn wọ́n lọ́wọ́. So fún ìdí èyí, wọ́n máa ń bínú sáwọn yẹn wípé àwọn yẹn ọ̀tá àwọn ni. Mo máa ń sọ fún wọn wípé irọ́ ni, àwọn yẹn wọ́n yìí ṣe ọ̀tá yín. Nítorí pé kí ni, tí wọn kì bá ṣe olóore yín, tí wọn kì bá ṣe olùrànlọ́wọ́ yín, tí wọn kì bá ṣaláàánú yín, kò sí nǹkan tí ẹ lè ṣe sí, wọn ò lè ràn yín lọ́wọ́, wọn ò sì lè ṣàánú yín. Nítorí pé kí ni, kálukú wa ló ní olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ rẹ̀. So fún ìdí èyí, má ṣe gbẹ́kẹ̀lé bàbá àti ìyá àti ẹbí, ará, ọ̀rẹ́ rẹ tí wọ́n lówó lọ́wọ́ àbí àwọn tó ọmọ tí wọ́n lówó lọ́wọ́ tẹ́jọ́ ń ṣe papọ̀ láti wá máa sọ wípé kí ni ìrànlọ́wọ́ yóò ti ọ̀dọ̀ wọn wá. Tí ẹ bá sí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, mo gbàgbé nípa ìrànlọ́wọ́ wọn. Àwọn kìkìdá àwọn tí ìrànlọ́wọ́ rẹ bá ń bẹ lọ́dọ̀ wọn, ìyẹn pé tọ́lọ́run ti kọ wípé àwọn ni wọ́n ràn lọ́wọ́, àwọn nìkan ni wọ́n ṣe kí ni o, wọ́n ràn lọ́wọ́. Ẹni pé mo sì tún máa ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan ní gbogbo ìgbà wípé kí ni, o ò nídìí àti rojọ́ púpọ̀ níwájú olóore aláàánú rẹ. Nítorí pé kí ni, kó tó débẹ̀, tó bá yẹ pé lóòótọ́ olóore àtàláàánú rẹ ni, Ọlọ́run fúnra rẹ̀, ọ̀rọ̀ ayé rẹ yóò ti gbélé lọ́wọ́. Yẹn pé yóò ti sọ gbogbo ìtàn ayé rẹ fún kó tó pé ìwọ dọ̀dọ̀ rẹ̀. Ìtàn bá bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run yóò ti kí ni, yóò ti ṣàlàyé rẹ̀ fún. Ìtáyé rẹ nílò, Ọlọ́run yóò ti ṣàlàyé rẹ̀ fún. Kété tó bá ti dọ́dọ̀ rẹ̀ báyìí, tó bá ti fẹ́ yanu sọ̀rọ̀, gbólóhùn kan sí méjì tó bá sọ báyìí, ó rí wípé òun ni yóò parí gbogbo ẹ̀ pátápátá. Ara ohun àkọ́kọ́ tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ni. So fún ìdí èyí, o ò nídìí láti mọ sọ wípé jẹ́ kí n lọ nígbà kí n lọ mọ rojọ́ pópópópópópópó, kí ilẹ̀ òkun, kí ilẹ̀ ó fàya, kọ́mọ tiẹ̀ sáyè láti jókòó àbí láti ṣe ohunkóhun kan mọ́, nítorí pé kí ni, kó lè bá a ràn lọ́wọ́. O ò nídìí gbogbo eléyìí. Fi Ọlọ́run sílẹ̀, kóun gangan fúnra ara rẹ̀ kó lọ sọ ìṣòro rẹ̀ àti ohun tí o nídìí fún ẹni tí ó ràn lọ́wọ́. Kí Ọlọ́run fúnra rẹ̀ kó lọ ṣalábàápàdé ẹni tí ó ràn lọ́wọ́. Ó rí i pé tó bá ti ṣe eléyìí, kò sí tàbí ṣùgbọ́n ẹni tí ó ràn lọ́wọ́ yóò ràn lọ́wọ́ kọjá ẹni tí ìwọ gangan ṣe kí ni o tó ń retí. Yóò ràn lọ́wọ́ kọjá ohun tí ìwọ gangan gbògbẹ fún. Yóò ràn lọ́wọ́ kọjá ohun tí ìwọ gangan fẹ́ béèrè ní ọwọ́ rẹ̀. So má ṣe jẹ́ ẹni tí ó ń wojú ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n jẹ́ ẹni tó ń wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́. Tó bá ti wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́, Ọlọ́run ni yóò darí rẹ lọ sọ́dọ̀ ẹni tí ó ràn lọ́wọ́. Kó tó débẹ̀, Ọlọ́run ti ṣe kí ni o, ó ti ṣáájú rẹ débẹ̀. Kó tó sọ̀rọ̀, Ọlọ́run ti sọ̀rọ̀ tán ṣáájú rẹ. Èyí ló ṣẹlẹ̀ nípa títí Ruth. Ruth, ó ti fi Ọlọ́run ṣáájú, ó sì fi ra rẹ̀ lọ́wọ́. A rí i pé Ọlọ́run darí rẹ̀ lọ síbi tí olóore aláàánú olùrànlọ́wọ́ rẹ̀ wà. Ó jẹ́ number one. Number two, a tún rí wípé kí ni, Ọlọ́run tún ti ròyìn rẹ̀ fún olóore ṣáájú kí ó tó dọ̀dọ̀ olóore rẹ̀. Ruth ò mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, olóore Ruth bẹ̀rẹ̀ sí sọ fún Ruth wípé, mo ti gbọ́ nípa rẹ àti ìròyìn rẹ fún mi. Ta ló ròyìn fún? Ọlọ́run ló ròyìn fún. Fún Bóásì wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. Ẹ wá gbọ́, nígbà tó sọ nípa gbogbo ohun tó ti ṣe fún mi, ó wá ní kíní kan. Ó lóun ti gbọ́ bó ṣe kọ bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, bó ṣe kọ orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀, bó ṣe kọ gbogbo tí ó ní sílẹ̀, tó wá darapọ̀ mọ́ àwọn ènìyàn tí kò mọ̀ rí, tí kì í àti orílẹ̀-èdè tí kò mọ̀ rí. Ó ní gbogbo ẹ̀ lòun ti gbọ́. Nítorí kíni? Nítorí Naomi. Èmi àti ẹ, ǹjẹ́ ó ní àwọn kan tá à ń fi sílẹ̀ nítorí àwọn kan? Ẹlòmíì yóò máa sọ pé kíni, ká má rí iná kànga. Tó bá da petrol gidi sínú kànga, tó bá sáná sí i, ó rí pé ó rí iná kànga. Tó bá sì ṣe kíni náà, tó bá sì tan torchlight sínú kànga, ó rí pé ó ṣe kíni o, ó rí iná nínú kànga. So ká má rí iná kànga o, baba láàárọ̀ ni. Ẹ da petrol gidi sínú kànga ni o, kẹ́ ẹ sáná sí i, ló fà tẹ́ fi rí iná nínú kànga o. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, a lè rí iná nínú kànga. Kí ni tá a sọ níbẹ̀ ni wípé kí ni? Gbọ́ mi. Ẹlòmíì máa sọ wípé òun ò lè fi ẹ̀bẹ̀ ẹ̀ tí pé títò òun lẹ̀, òun ò lè fi ẹrù òun lẹ̀ kó wá di ẹrù ẹlẹ́rù sórí. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé kí ni, agbára sì ń bẹ fún un láti fi sílẹ̀ nítorí kí ẹnì kejì kó má bàa ṣe ṣòfò ẹ̀mí.
Kì í tí mo fẹ́ fà ni pé ẹlòmíì ò ṣetán láti ràn ọmọnìkejì lọ́wọ́ láti dìde, ẹlòmíì ò ṣetán láti ràn ọmọnìkejì lọ́wọ́ láti tù nínú, ẹlòmíì ò ṣetán láti ràn ọmọnìkejì lọ́wọ́ láti mú ayọ̀ rẹ̀ kún. Yóò mọ̀ sọ wípé kí ni ìgbà tóun náà ń jìyà, tóun náà ń sọ́fà, sọ́hun ríyàn láti ràn òun lọ́wọ́ ni. Nígbà tó wà ríyàn láti ràn lọ́wọ́ nígbà títí ẹ̀, sọ wá sọ wípé nígbà tó lọ ń gbé wọ dìde, kò mọ́ bìkítà fáwọn mìíràn ni. Nígbà tí ò ríyàn ràn lọ́wọ́ nígbà títí ẹ, tọ́lọ̀ wá fún ọ lórí ọ̀fẹ́ tó dìde tó sì di alágbára, sọ wá sọ wípé kí ni kò mọ́ ràn àwọn mìíràn lọ́wọ́ láti di alágbára ni. Eléyìí mo máa ń kà kún àìlóye, àìnímọ̀, mo sì máa ń kà kún wípé kí ni ìwà wèrè fún gbogbo àwọn tí wọ́n máa ń sọ nǹkan bá wọn. Rúùtù lè sọ wípé kí lọ́kàn òun, kálukú pẹ̀lú ẹrú rẹ̀. So òun kọ́ ló ń sọ pé kó darúgbó, òun kọ́ ló ń ṣe pa gbogbo àwọn ọmọ rẹ̀, òun kọ́ ló ń ṣe pa ọkọ rẹ̀ pẹ̀lú. Ó bá òun tí bí ó bá padà, Rúùtù náà lè padà, ṣùgbọ́n Rúùtù wò wípé màmá yìí ti dàgbà, kí ló tún lè ṣe mọ́, òun ò gbọ́dọ̀ fi sílẹ̀ lóhun nìkan. Ẹ wá wo ibi tó ti lọ kórè rẹ̀. Eléyìí jẹ́ nọ́mbà 1. Ẹ wo Naomi sọ fún Rúùtù wípé wo kò sí ètí kankan fún ọ pé ní kí àti tèmi o, ò lè lọ́kọ mọ́ o. Ọsàn tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún. Ètò túmọ̀ sí pé kò sí ìrètí kankan pé òun ní nǹkan tóun lè sọ yẹn pé àti ọkọ o àti jíjẹ àti mímu o, òun ò ní kankan tóun lè fún mọ́ torí pé òun ò ní kankan mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Rúùtù ò ti torí ẹ̀ padà lẹ́yìn Naomi. Ó dúró tì wípé tí wọ́n bá ní nǹkan tó lè fún mi mọ́, èmi ní nǹkan tí mo lè fún ọ, èyí ní fiọ́lẹ̀ kébi ọ̀pá ọ. Ìwọ náà ńkọ́? Sọ ọmọ rí àwọn tẹ́bi ń pa tí àǹfààní sì ń bẹ fún ọ láti fún ọ lóúnjẹ, ṣùgbọ́n tó díjú tó sọ wípé ìwọ kọ́ lọ́rọ̀ wọn ṣe. Tó bá jẹ́ ẹni tí wọ́n ṣe irú nǹkan bá wọn, yí padà. Nítorí pé gbogbo nǹkan tí èèyàn ń ṣe láyé ló ní èrè tiẹ̀. Rúùtù sọ wípé kí ni tí mo bá ṣe fún un, kí ni yóò fi san fún mi padà? Ó ń ṣe tiẹ̀ láti rí wípé kí ni kọ́mọ láti rí pé òun sojúṣe tòun, láti rí wípé àní ìyá ìṣe tí ọba tiẹ̀ kú, kìí ṣe pé nínú ìrònú àti ìbànújẹ́ àti wàhálà ni ó ṣe kí ni o, ni ó ti kú. Nínú ayọ̀ àti ìdùnnú ni ó ṣe kí ni o, ni ó ti kú. Kò sì ní kú ṣáájú àkókò rẹ̀, yóò kú ní àkókò tí ó yẹ kó ṣe kí ni o, tó yẹ kó kú. So ọba délẹ̀ Móábù, ọba sọ láti lè fi lọ́kàn balẹ̀ dáadáa wípé òun ò ní dalẹ̀ rẹ̀, ó ní Ọlọ́run rẹ̀ ní ọmọ jẹ́ Ọlọ́run òun. Èmi àti ẹ, nígbà tá a bá gbéra láti sọ pé a fẹ́ ṣorí fáwọn mìíràn, sáà mọ́ sórí wípé kí ni ẹni tí yóò san fún mi padà lèmi ó ṣe kí ni o, ní ṣoore fún. Ètò ọ̀pọ̀lọpọ̀ ń ṣe láyé nìyẹn. Níwọ̀n bàtọ́ bá ti dúró lórí wípé kí ni ẹni tí yóò san padà ló ṣoore fún, gbọ́ mi, ò lè rí ìbùkún kankan gbà níbẹ̀. Lóòótọ́ ó ṣe fún ẹni tí yóò san fún padà fún ọ, òun tó yóò ṣe fún òun yóò sì san padà fún ọ lótìtọ́, ṣùgbọ́n tí bẹ́ẹ̀ ni wípé kí ni èrè àti ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run ò lórí gbà. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí báyìí. Nígbà tá a tẹ̀síwájú, ó sọ pé kí Olúwa kí ó san ẹ̀san iṣẹ́ rẹ, ẹ̀san kíkún. Ìwọ tó ń san, ìwọ tẹ́ pé ìrànlọ́wọ́ tó ń ṣe fún ọmọ ẹnìkejì, ìrànlọ́wọ́ ṣe fún mi, ṣe fún mi, ṣe fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ kélódò bómi, o ò lè rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run wa, o ò lè rí ìrànlọ́wọ́ kíkún látọ̀dọ̀ Ọlọ́run wa. Gbàgbé lórí rẹ̀, tèpè kọ́, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Ìwọ tó bá sì ní èpè ni, ó kù sọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kọ́ mọ̀ ni pé tàǹpí, ohun kan tó dá mi lójú ni pé sálà sẹ̀pá èpè, gẹ́gẹ́ bí màmá mi kan ṣe máa ń sọ. Jẹ́ ẹni tó ń so gbogbo nínú ìfẹ́, ìṣọ̀kan, òtítọ́ àti ìwà mímọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo ènìyàn. Ẹ gbọ́ ní tá a sọ sí, tá a sọ nípa Ruth, láì rányàn, láì rí ẹnì kankan. Ẹ gbọ́ bí a ṣe ń ròyìn Ruth, bí a ṣe ròyìn tiẹ̀ náà, bí a ṣe ròyìn tèmi náà níjọ́ kan nìyẹn. Wípé nígbà kan báyìí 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 ló ń ṣe. So ìjọ túmọ̀ sí wípé tó bá ń ṣe nǹkan nípa ìfẹ́ títara, ìfẹ́ tayé, àbí láti tó bá ń ṣe nǹkan nípa wípé ṣe fún mi, ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ké lódò, Gbà yìí pé kí ni ìwọ lòun rò wípé àwọn èèyàn rí ọ, àwọn tí wọ́n rí ọ wọ́n pọ̀ jàǹtùrù rẹpẹtẹ, wọ́n pọ̀ ju yanrìn etí òkun lọ, nítorí pé kí ni Ọlọ́run rí ọ, Ọlọ́run rí mi. Gbogbo tí mò ń ṣe yìí, tí wọ́n bá ń ṣe nítorí pé kí n lè wo ènìyàn àbí kí ènìyàn lè wò mí àbí kí n lè rí ojú rere ènìyàn, Ọlọ́run rí mi, àwọn èèyàn náà ṣe kí ni o, wọ́n ń rí mi. Èrè rẹ̀ ó kù bí títí gbé rí gbà. Táyé pé nítorí tènìyàn bá ní ẹ̀yẹ pé ọ̀dọ̀ ènìyàn náà ti gbà, ṣùgbọ́n táyé pé látọ̀dọ̀ Ọlọ́run ni, táyé pé fún ògo Ọlọ́run ni, mọ̀ yìí pé àti pé látọ̀dọ̀ Ọlọ́run ní ṣe kí ni o, ní ti gbé rí èrè rẹ̀ gbà. Gbogbo nǹkan tó bá ti fẹ́ ṣe láyé yìí, má ṣe nítorí àti gbé èrè kankan lọ́wọ́ ẹnì kankan, ṣùgbọ́n ṣe fún ògo àti ìlógo náà àti fún ìgbàlà ọkàn àwọn mìíràn. Èyí tí Rúùtù ṣe ni, èyí ló sọ Rúùtù dẹni tó yẹ pé kí ni, ó dé ọ̀dọ̀ olóore rẹ̀ láì jẹ́ pé oró nǹkan ọ̀sán kankan fún un, olóore rẹ̀ sì ń sọ nípa ìrìn àjò tó ti rìn kọjá pẹ̀lú ìyá ọkọ rẹ̀ fún un. Olóore rẹ̀ wá pinnu lọ́kàn rẹ̀ láti ràn lọ́wọ́, láti gbárùkù tì, láti tẹ́ lọ́rùn ju bóun gan ṣe lérò lọ nípa àwọn kan tó ṣe. Yẹ ni pé kí ni Ọlọ́run wá dé láti sanwó iṣẹ́ rẹ̀ fún. Ìwọ náà, kí ni owó iṣẹ́ rẹ tó gbà lọ́wọ́ Ọlọ́run nípa ìrìn àjò tó rìn? Ṣé òkúta ni àbí góòlù? Ó wà lọ́wọ́ irú ìrìn àjò tó ń gbé, ó wà lọ́wọ́ irú ìrìn àjò tí mò ń gbé, irú ìrìn àjò tí mò ń rìn àbí irú ìrìn àjò tó ń rìn. Ó wà lọ́wọ́ irú ìgbé ayé tí mò ń gbé, ó wà lọ́wọ́ irú ìgbé ayé tó ń gbé. Òun ni ó sọ fún ọ, ṣé góòlù lọ́lọ́run fi san owó iṣẹ́ rẹ fún ọ, èrè iṣẹ́ rẹ fún ọ, àbí òkúta? Tó bá jẹ́ pé òkúta ni, èmi ò mọ̀ kí ni mo lè sọ sí, ṣùgbọ́n tó bá jẹ́ pé góòlù bá ní, mo kí ọ kú oríire, mo sì kíra mi kú oríire pẹ̀lú. So jẹ́ ẹni tí ó ṣe ohun gbogbo lọ́nà tó gbà fògo fún Ọlọ́run nínú ìfẹ́, nínú ayọ̀. Ó sì rí wípé kí ni, o ní ní wàhálà níwájú olóore rẹ. O ní ní àti máa rojọ́ rẹpẹtẹ kí olóore rẹ kó tó mọ ìtàn rẹ, kó sì tó pinnu láti ṣe ọ́ lóore. So lẹ́yìn rẹ̀, ó rí i pé ó máa gba ìbùkún àti ìgbéga àti èrè nígbà gbogbo látọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá ni ó máa jẹ́ tirẹ̀. Nítorí àkókò wa, ẹ jẹ́ ká sáré lọ lórí ẹsẹ̀ keje. Ó ní kí Olúwa kí ó san ẹ̀san iṣẹ́ rẹ fún ọ. Kó san ẹ̀san iṣẹ́ rẹ. Ẹ̀san kíkún ni kí a san fún ọ láti ọ̀dọ̀ Olúwa Ọlọ́run Ísírẹ́lì wá, lábẹ́ apá ìyẹ́ ẹni tí ìwọ wá gbẹ́kẹ̀lé. Ẹ̀rí nǹkan. Yẹn ni pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí sanwó iṣẹ́ rẹ fún ọ. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí bùkún ọ. Bóásì tún wá tún súre fún lẹ́ẹ̀kejì. Èpè pé ni kọ́lọ̀ kó tún wá túbọ̀ san fún ju bí ó ti san fún lọ. Ìwọ ńkọ́? Ṣé kìí ṣe èpè ni wọ́n gbé ọ ṣẹ́ tí wọ́n bá rántí rẹ? Olóore rẹ, ṣé kìí ṣe pé èpè ní gbé ọ ṣẹ́ pé olórí burúkú, èèyàn jákujàku? No. Ẹ jẹ́ ká gẹ́ ká mọ bira wa léèrè. Kálukú wa ká mọ sí kíni, ká mọ bira wa léèrè. Tí mo bá wà níwájú olóore mi, kí ni tolóore mi rò nípa mi? Kí ni táláàánú mi rò nípa mi? Kí ni tolùrànlọ́wọ́ mi rò nípa mi? So ìgbé ayé rẹ ni ó sọ fún ọ irú tí olóore rẹ àti aláàánú rẹ ń rò nípa rẹ. Ibi tá ti gbé dánu dúró lónìí ni. So kó tó di pé a wọnú àdúrà lọ, mo fẹ́ kó rántí eléyìí dáadáa nínú ìrìnàjò ayé rẹ. Ohun gbogbo tó bá ṣe pátápátá lọ́lọ́run rí. Gbà wípé kí ni, òun ni yóò mọ sọ fún ọ, yóò mọ sọ fún olóore rẹ, irú ìhà wo ni yóò kọ sí ọ, bó ni yóò ṣe ràn lọ́wọ́, irú ìgbésẹ̀ wo ni yóò gbé pẹ̀lú rẹ. Tó bá gbé ìgbé ayé tó dára, ó ṣẹ̀ṣẹ̀ nídìí àti ròyìn fún olóore rẹ irú èèyàn tó jẹ́, tí olóore rẹ ó fi mọ irú èèyàn tó jẹ́. Ṣùgbọ́n tó bá gbé ìgbésẹ̀ jákujàku náà, ó ṣẹ̀ṣẹ̀ nídìí àti sọ fún olóore rẹ wípé èèyàn búburú ni ọ́. Ohun kan tó bá dàbí rẹ tó ṣe kókó ni wípé mọ̀ wípé kí ni, kò sí tó ṣe tó farapamọ́ níwájú Ọlọ́run. Tí ó bá sì farapamọ́ níwájú Ọlọ́run, ẹ pé kò farapamọ́ níwájú ènìyàn. So fún ìdí èyí, kíyèsí ìrìn àjò rẹ, kíyèsí ìgbé ayé rẹ, kí ayé rẹ kó lè bá mọ fọ̀ nínú ògo. Pàápàá jùlọ, kí Ọlọ́run kó lè bá mọ ṣe ohun tuntun àrà tó tayọ tó ga nínú ayé rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ gẹ́gẹ́ bí ó ṣe pinnu rẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ ni pé kí ògo rẹ kó lè bá búyọ, kó lè bá wà lára àwọn tí ó máa jẹ́rìí sí agbára Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. So bá ṣe ṣe eléyìí, yóò sì dára fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Fún àǹfààní láti mo tó rí gbà lọ́dọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ tó ṣe iyebíye ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ tí mo rí gbà láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ tó ṣe iyebíye ní òwúrọ̀ yìí, láti lè gba ìmọ̀ ọ̀tun, òye ọ̀tun, ìmísí ọ̀tun látọ̀dọ̀ rẹ wá ní ọ̀tun ní òwúrọ̀ yìí. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ẹ̀rù jẹjẹ, mo gbé orúkọ rẹ ga o, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti ògo fún orúkọ rẹ. Aláàánú mi, Bàbá, gba ọpẹ́, Ọlọ́run àtìlẹ́yìn, Bàbá, gba ẹ̀yìn, títí lèmi ọmọ yìí mọ̀ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ipa rere tí ẹ̀kọ́ rẹ ti kó nínú ayé mi, láti sọ ayé mi di ọ̀tun, láti ṣí gbogbo ilẹ̀kùn rẹ mi, láti sọ mi di alágbára nínú rẹ ní ọ̀tun. Gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo, ìyìn, ọlá padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye, èyí tí ó tún ti fi sọ ayé mi di ọ̀tun pátápátá, tó tún fi ra ayé mi padà ní ọ̀tun pátápátá, tó tún fi mú gbogbo di ọ̀tun pátápátá nínú ayé mi, tó tún sọ bí mi di ẹni tí ayé rẹ tún mọ̀ fọ̀ nínú ògo ní ọ̀tun ayé pátápátá. Bàbá, fún gbogbo ṣíṣe tó tí wọ́n ti padà nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, ayé rẹ, Bàbá, gba ọpẹ́, ológo jùlọ gba ẹ̀yìn. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ọ̀gá ògo àjùlọ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, mímọ́ mímọ́, ológo jùlọ ọ̀yà, mo sọ wípé ṣe fún gbogbo ipa rere tí ẹ̀kọ́ rẹ ti kó nínú ayé mi, fún gbogbo rere ayọ̀ tí ẹ̀kọ́ rẹ ti bẹ̀rẹ̀ sí so nínú ayé mi, àní fún gbogbo ìràpadà tí ẹ̀kọ́ rẹ ti ayé mi padà. O ṣé Ọlọ́run ayérayé, Bàbá mímọ́, gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí mo tún ti gbọ́ ní òwúrọ̀ yìí, ayé mi ò tún wà bákan náà mọ́. Ìyanu ayọ̀ tó tayọ ó bẹ̀rẹ̀ nínú ayé mi, tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tí o tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nítorí pé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, ọ̀rọ̀ rẹ ìwọ̀nyí, ayé mi ò tún wà bákan náà mọ́, ayé mi ò tún wà lójú kan náà mọ́, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ọlá, àní ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé mi bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ni fún orúkọ rẹ atóbi jùlọ. Èyí bí adé mọ́ bẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ní ìyìn, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Àìrù jẹjẹ, Bàbá, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, èmi ni mo ṣe wá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, àní sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ. Ẹlẹ́dàá o, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi nù, ẹ sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ àtàgbára tó ga tó tayọ jùlọ. Bàbá, ṣàánú fún mi, Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, àní ó ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Bàbá, ó yá fi sọ mi di mímọ́. Olúwa, ṣàánú fún mi kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣàánú fún mi kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, fi ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo àkọsílẹ̀ yòówù kó ta ti kọ nípa tèmi níbi ní búburú, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi ṣe kíni o, fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì, Bàbá, Ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yòówù kó wù kó jẹ́ èyí tí a ti kọ nípa mi ní ibi ní búburú láì dára, ẹ̀jẹ̀ Jésù kan fi pa wọ́n rẹ́. Àní gbogbo ohunkóhun tí a ti kọ nípa mi àní bí ní búburú ní àìdára ṣe, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì nínú àánú àti oore ọ̀fẹ́ bàbá, ó yá fi pa wọ́n rẹ́, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù Kristi, àìrí ní gbogbo ohun tí ń ṣàkọsílẹ̀ yòówù kó wù kó jẹ́ èyí tí a ti kọ nípa mi ní ibi ní búburú láì dára, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní mo béèrè fún sẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi wẹ̀ mí mọ́, àì fi sọ mí di mímọ́ pátá. Lẹ́ẹ̀kan sí mò ń tẹnu mọ́, àì nínú àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, ó yá fi dá mi láre. Àì ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, ó yá fi dá mi láre. Ayérayé, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn, ó yá fi dá mi láre, fi sọ mi di mímọ́, àní fi dá mi láre sẹ́ ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, fẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn fi dá mi láre, ó yá fi ṣe tèmi ní àṣẹ gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ pátápátá àti ọ̀tá. Ègún, májẹ̀mú àti èpè ìran, òun ní mọ́ mú yàn ṣìṣe, òun ní mọ́ mú yàn ṣubú níwájú Ọlọ́run, nítorí pé kò fẹ́ kéèyàn kó jèrè Ọlọ́run, kì í fẹ́ kéèyàn orógolo, nítorí pé àwọn ègún àti èpè àti májẹ̀mú ìran yìí, àwọn ní ara àwọn irinṣẹ́ Sátánì nìyẹn láti mọ gbéyàn ṣubú. Ṣùgbọ́n níwọ̀n bá tí èèyàn bá ti lè borí rẹ̀, èèyàn ti bọ́ lọ́wọ́ gbogbo nǹkan wọ̀nyí. So kì í jẹ́ kéèyàn tẹ́ níwájú olóore, ìmọ̀ jẹ́ kéèyàn ò rí oore ọ̀fẹ́ àtọ́jú rẹ̀ lọ́dọ̀ olóore. So káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣẹ́gun, tí fi lè mọ borí gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń ṣe ọ̀tá àti agbára wọn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Àní láti mọ borí, láti mọ ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, láti mọ borí, àní láti mọ ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ọ̀tá àwọn ẹ̀ka ènìyàn àti gbogbo agbára wọn pátápátá. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, àní láti mọ borí, láti mọ ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, àti gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ibi àti gbogbo gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà pẹ̀lú ìtara, nítorí pé kí ni ègún àti èpè àti májẹ̀mú ìran, òun ní mọ́ lọ bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́ níwájú olóore rẹ̀. Ẹ gbọ́, Bóásì, ta ló lọ ròyìn fún Bóásì nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Rúùtù? So tó bá jẹ́ wípé kí ni kò bá ṣe Ọlọ́run ni lọ́sàdì ni ẹ tẹ́ pé òsàlẹ̀ wọn ni lọ́ba lọ ròyìn fún Bóásì ni, ìròyìn tí ó rò fún Bóásì, ìròyìn tí Rúùtù òfin ní rí ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Bóásì ni. Ṣùgbọ́n torí pé ó jẹ́ Ọlọ́run lọ́fà tí ó fi bọ́ lọ́wọ́ ègún ìran, ègún òòṣà lé wọn, wọn ò sí tà ti fi Rúùtù sílẹ̀ láti jèrè níbi tó lọ. Ṣùgbọ́n torí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run sì kún fún agbára, ó jẹ́ kó rí oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ gbà. So tún àdúrà yẹn gbà pẹ̀lú ìtara. Ọlọ́run ayérayé o, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ègún àti èpè àti májẹ̀mú ìran àti ọ̀tá àti gbogbo agbára wọn, wọn ò fi ní nípa lórí ayé mi láti lè takò mi níbikíbi yòówù kó wù kó jẹ́ níwájú àwọn olóore àtàláàánú àti olùrànlọ́wọ́ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ègún, èpè àti májẹ̀mú ìran, ọ̀tá àti gbogbo agbára wọn kókó pátápátá gbogbo, wọn ò fi ní nípa àti agbára àti àṣẹ lórí ayé mi, àní láti lè bà mí jẹ́, àbí láti lè ṣe mí níbi, àní láti lè da ọ̀nà mi rú, àbí láti lè ṣe mí, láti lè bà mí jẹ́ níwájú olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí Ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Láti òtún bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yìí, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jàre ní gbogbo ọ̀nà nígbà tí àwọn afinisùn, ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú náà bá pẹjọ́, bá fi mí sùn àbí bá pè mí lẹ́jọ́. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jàre nígbà gbogbo ní ọjọ́ gbogbo nígbà tí ègún, èpè àti májẹ̀mú rẹ̀, ọ̀tá, àwọn ẹni ibi búburú ni bá fi mí sùn, tí wọ́n bá pè mí lẹ́jọ́. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n bá fẹ́ dáyàn lóró, tí wọ́n bá fẹ́ bà ti ènìyàn jẹ́, àwọn ẹni bí yẹn, oṣó, àjẹ́, èmèrè, ègún, èpè àti ìran, wọn èyí sábà lágbára àti bàyàn jẹ́ àti sìyàn níbi láì jẹ́ pé wọ́n bá rí ẹ̀sùn kà sí yàn lọ́rùn. Wọ́n kọ́kọ́ mọ́ fìyàn sùn náà ni. Wọ́n wá pè yàn lẹ́jọ́, wọ́n wá sí ìdájọ́ ènìyàn, wọ́n wá dá yàn lẹ́bi. Ṣùgbọ́n tí o bá ti kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, wọn ò ní lè fẹ̀sùn kàn ọ́. Tí wọ́n bá tó fẹ̀sùn kàn ọ́, wọn ò ní lè jàre rẹ, ìwọ ló jàre wálé. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo ègún, èpè àti májẹ̀mú rẹ, ọ̀tá, àwọn ìka níbi, mo fi ní lè jàre mi ní gbogbo ọ̀nà yòókù òkun tí mo bá pè mí lẹ́jọ́ kó lè mọ fẹ̀sùn kàn mí àní láti mọ dájọ́ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi dára agbára nínú rẹ̀, èyí tí ègún, èpè àti májẹ̀mú rẹ̀, ọ̀tá àti àwọn ẹni gbogbo pápátá mo fi ní lè jàre mi, àní mo fi ní lè borí mi, àní mo fi ní lè ṣẹ́gun mi, àní gbogbo ọ̀nà yòókù òkun lè mọ gbàdá pè mí lẹ́jọ́ àbí fẹ̀sùn kàn mí àbí dá mi lé àbí pè mí wá sí ibi ìdálẹ́bi. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jàre wọn, èyí tí èmi ò fi lè mọ borí wọn, àní tí ìpeni lẹ́jọ́ àti ìfinisùn tí wọ́n bá fi mí sùn òfin ní jẹ́ kò fi ní jọ lórí ayé mi, èyí tí mo fi ní lè borí mi sẹ́, èyí tí mo fi ní lè ṣẹ́gun mi, àní tí mo fi ní lè jàre mi, èyí tí mo fi lè mọ ṣẹ́gun wọn, tí fi lè mọ jàre wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo tí wọ́n bá ń pè mí lẹ́jọ́ àti wọ́n bá fi mí sùn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ jàre wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo tí wọ́n bá ti pè mí lẹ́jọ́ àbí tí wọ́n bá ti fi mí sùn. Bàbá, gbé wọ̀ mí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, àní láti mọ jàre àwọn ègún, èpè àti májẹ̀mú àti àwọn ìkà àti ẹni búburú ènìyàn ní gbogbo ìgbà níbi gbogbo yòókù òkun ti lè pè mí lẹ́jọ́ àti tí wọ́n ti lè mọ fi mí sùn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti lè mọ jàre wọn àti mọ borí wọn, èyí tí mo fi lè jàre mi nígbà kọ̀ọ̀kan, èyí tí mo fi lè borí mi nígbà kọ̀ọ̀kan. Olúwa gbé wọ̀ mí, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo wí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ bá àánú, oore ọ̀fẹ́ àti ojú rere rẹ àti tènìyàn pàdé níbi gbogbo tí mo bá dé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ bá àánú, ojú rere àti ọ̀nà rere rẹ pàdé àti tènìyàn gbogbo níbikíbi yòówù kí n lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa bá àánú, oore ọ̀fẹ́, ojú rẹ àti ọ̀nà rere rẹ pàdé àti tènìyàn gbogbo níbikíbi yòówù kí n lè wà láyé, níbikíbi yòówù kí n lè dé láyé, nínú gbogbo yòówù kí n lè mọ ṣe láyé. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa bá ojú rere, àánú àti oore ọ̀fẹ́ àtọ̀nà rere rẹ pàdé àti ti ènìyàn gbogbo. Olúwa yà gbé wọ̀ mí lójijì, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ bá ìrànlọ́wọ́ pàdé lọ́dọ̀ ènìyàn gbogbo. Gbọ́ mi, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ bá ìrànlọ́wọ́ pàdé lọ́dọ̀ ènìyàn gbogbo, ẹni tó tọ́ tó yẹ. Kìí ṣe gbogbo ènìyàn lolùrànlọ́wọ́ ènìyàn. Àwọn kan wà tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ.
Àwọn kan wà tí èso olùrànlọ́wọ́ rẹ, ṣùgbọ́n bó ló sì mọ pàdé àwọn olùrànlọ́wọ́ rẹ, bó làwọn olùrànlọ́wọ́ sì mọ pàdé rẹ, òun lọ fẹ́ gbàdúrà lé lórí. Olúwa, kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ ṣe kòǹgẹ́ olùrànlọ́wọ́ mi tí àwọn fi ní mọ tà sí ara wa, èyí tí èmi ò fi lè mọ bá àánú àti olùfẹ́ pàdé lọ́dọ̀ olùrànlọ́wọ́ mi, ìyẹn pé tí èmi ò fi ní táwọn olóore mi, àwọn olùrànlọ́wọ́ mi táfi mọ ṣe kòǹgẹ́ ara wa. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì láti ọ̀rọ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ ṣalábàápàdé àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ mi, èyí tá ò fi ní tàṣà ara wa. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní tí èmi ò fi lè mọ ṣalábàápàdé àwọn olùrànlọ́wọ́ mi, àní tí èmi ò fi lè mọ ṣalábàápàdé àwọn olóore mi, àní tí èmi ò fi ní ṣe àní olóore àtàlánú sí pàdé. Bàbá, lórúkọ Jésù, gbé wọ̀ mí. Èyí tí àwọn olóore, àwọn aláàánú tó tọ́ sí mi, àní àfi mọ́ ṣe kòǹgẹ́ mi. Bàbá Ọlọ́run, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ mo bèrè, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí yóò mú kí gbogbo ojú nígun mẹ́rin àgbáyé kí wọ́n bẹ̀rẹ̀ sí rí mi láti ṣe mí lóore. Gbogbo ojú kó bẹ̀rẹ̀ sí rí mi láti ṣe kí ni o, láti ṣe mí lóore. Nítorí wípé kí ni, àwọn kan bẹ tó jẹ́ wípé kí ni, nítorí àìsí agbára, àwọn èèyàn ò rí wọn láti ṣe wọn lóore. Àwọn tí wọ́n fẹ́ ṣe wọn lóore ti wà, ṣùgbọ́n kí ni, wọn ò rí náà rí wọn. Wọ́n sì ń kọjá lójú níwájú olóore wọn. Kí ló jẹ́ kí wọ́n rí náà rí wọn? Nítorí pé agbára kan bẹ tó ti bò wọ́n mọ́lẹ̀, agbára kan bẹ tó ti síjì bò wọ́n, nítorí pé kí ni, wọ́n wà nínú àhámọ́ kan. Ṣùgbọ́n tó bá gbàgbára èyí tí ọ̀sọ́ jẹ́ tí gbogbo ojú bẹ̀rẹ̀ sí rí náà rí láti ṣe olóore, ó rí wípé kí ni, ibi gbogbo tá a fi bò ọ́ mọ́lẹ̀ yẹn, ibi tá a fi gbé ọ pamọ́ sí yẹn, ó kúrò níbẹ̀, ó di ẹni tó wà ní gbangba tí gbogbo yọ bẹ̀rẹ̀ sí rí náà rí, àwọn olóore rẹ̀ á bẹ̀rẹ̀ sí rí náà rí ọ. Káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́ẹ̀kẹfà lálọ́ yìí o. Ayérayé, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi di ẹni tí gbogbo ojú ọmọ rí láti ṣe lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi jẹ́ ẹni tí gbogbo ojú ọmọ rí, àyè láti ṣe olóore, àyè láti ràn lọ́wọ́, àyè láti gbárùkù tì, láti sọ̀dí ní àti gbígbòrò fún rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi jẹ́ ẹni tí gbogbo ojú ó bẹ̀rẹ̀ sí rí náà rí sẹ̀, àyè láti mọ ṣe olóore, láti mọ ràn lọ́wọ́, àyè láti mọ gbárùkù tì, láti sọ̀dí ní àti gbígbòrò fún rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ìrìn àjò mi, ní gbogbo ọ̀nà mi pátápátá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi àti ní gbogbo ìrìn àjò mi pátápátá. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àìní gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa, iná ẹ̀mí àti agbára rẹ dà, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, láti òkè wá, Olúwa, gbé wọ̀ mí, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo tí a ṣe, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi ṣe, ní ọ̀pọ̀lọpọ̀, ní àìsàn láì ṣẹ́kù, àìní ẹ̀rọ kò sẹ́. Bàbá, gbé wọ̀ mí. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ọ̀yá, gbogbo ilẹ̀kùn rere mi, gbogbo ọ̀run ṣe rere mi. Ìyìn dálábàá o, mo pa láṣẹ ni, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ọ̀yá, ẹ ṣí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, mo pa láṣẹ ni o, èmi ò dá lábàá o. Mo pa láṣẹ ni o, èmi ò bẹ̀bẹ̀ o. Mo pa láṣẹ ni o, láti inú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ọ̀yá, gbogbo ọ̀run ṣe rere mi, àní gbogbo ilẹ̀kùn ṣe rere mi, ní orúkọ Jésù, ọ̀yá ẹ ṣí, àní ẹ ṣí, ọ̀yá ẹ ṣí, àní ẹ ṣí. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, àní èmi pa láṣẹ ni, mi ò dá lábàá. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé láwí. Àní nítorí pé Ọlọ́run jẹ́ agbára fún mi sẹ́yìn. Ooo, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ṣe rere mi, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi, ọ̀yá, ní orúkọ Jésù, ọ̀yá ẹ ṣí báyìí. Ní orúkọ Jésù, àní ẹ ṣí sẹ́yìn. Ní orúkọ Jésù, mo ní ẹ ṣí. Àní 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 orúkọ Jésù, ọ̀yá, mo ní ẹ ṣí. Ní orúkọ Jésù, ọ̀yá, ẹ ṣí bàbá tá a mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi ò dá lábàá, mo pa láṣẹ ni o. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Ó yá, gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi àti ohun rere tá a ti jí lọ láyé mi, mo gbà padà. Tèrètèrè, ẹ dá padà fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, èmi parí àṣẹ ni o, èmi ò dá lábàá. Àní torí pé Ọlọ́run ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé láti àkókò yìí lọ, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, ẹ̀tọ́ mi gbogbo èyí tá a ti jí lọ lọ́jọ́ tó ti pè ní, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Tèrètèrè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní tèrètèrè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Tèrètèrè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Èmi ò fẹ́ mọ ẹ̀tọ́ wà níkàáwọ́ rẹ̀. Èmi ò fẹ́ mọ ta ní mójútó. Èmi ò fẹ́ mọ bí ta kó pamọ́ sí. Àní ní àkọ́kọ́ wẹ̀sẹ̀, nítorí pé Ọlọ́run ṣe gbogbo sí tèmi ní àṣepé, èmi sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí ọjọ́ ìṣe mọ̀, mo gba gbogbo ẹ̀ padà. Tèrètèrè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Tèrètèrè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi sẹ́. Tèrètèrè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ní orúkọ Jésù, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ní orúkọ Jésù, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní Ọlọ́run ti ṣe gbogbo tèmi tí ń ṣe tèmi ní àṣepé. Ọlọ́run ló sì ní gbogbo ògo àṣeyìn lórí ayé mi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ògo ayé mi, ọ̀yá, mọ́ tàn ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi mọ́ fọ̀hún tuntun, mọ́ farahàn ní ọ̀tun, wá búyọ ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ya níbi gíga, ọ̀yá, lọ mọ́ fọ̀hún. Ògo ayé mi lọ mọ́ fọ̀hún níbi gíga. Ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ohun rere ayé mi bẹ̀rẹ̀ sí farahàn báyìí. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ àṣẹ ni o, kì í ṣe àbá. Òun tó pọ́ Ọlọ́run ṣe gbogbo tí ṣe tẹ̀mí àṣẹ pé gbogbo ògo òyìn láti jẹ́ ti Ọlọ́run alààyè. Ìdí ni mo pa ní àṣẹ, ògo ayé mi, ògo ayé mi, ògo ayé mi. Gbọ́ Olúwa lẹ́nu ní orúkọ Jésù Kristi. Ọ̀yá mọ̀ búyọ̀, ọ̀yá mọ̀ tàn, ọ̀yá mọ̀ búyọ̀, ọ̀yá mọ̀ tàn. Àní ní ọ̀tún, ọ̀yá búyọ̀, ọ̀yá mọ̀ tàn. Ní ọ̀tún, ọ̀yá búyọ̀, ọ̀yá mọ̀ tàn. Ju tàtẹ̀yìnwá, ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga, ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga. Àní mọ̀ fọ̀ lókè, ọ̀yá mọ̀ fọ̀ lókè. Àní kúrò nísàlẹ̀, ọ̀yá lọ mọ̀ fọ̀ ní òkè, ọ̀yá kúrò nísàlẹ̀, ọ̀yá lọ mọ̀ fọ̀ ní òkè. Ìran rere ayọ̀ mi gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìran rere ayọ̀ mi gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù mo pa ní àṣẹ o, ìran rere ayọ̀ mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nítorí pé gbogbo ògo òyìn ọlá jẹ́ ti Ọlọ́run alààyè. Àní ògo ayé mi o, ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga, ọ̀yá búyọ̀ ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá mọ̀ fọ̀ tuntun, ọ̀yá mọ̀ tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga sẹ́. Ìran rere ayọ̀ gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ní ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ láti sìn lọ. Àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ní ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ láti sìn lọ. Kí gbogbo yóò sì máa jẹ́ tọ́lọ́run bó ṣe jẹ́ tọ́lọ́run lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mi di ògo ńlá ìtẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ fọwọ́ bò mọ́lẹ̀, láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí, láti sọ mi di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti sọ mi di aláṣeyọrí ayọ̀ ohun rere pátápátá. Ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí lọ, tá fi pàdé ara wa?
Àbí tí ẹ fi ṣí mi rántí kàn mí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò àbí pamọ́, láti sọ mí di ẹni òkè èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́ láéláé, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ dé fún wọn borí, àní láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo pátá, àní láti mọ mú gbogbo rere má sì mú ṣẹ. Ooo, ìṣẹ̀lẹ̀ wo ni ó máa ṣẹlẹ̀? Àní kí ni ohun náà tó máa ṣẹlẹ̀ èyí tí ẹ fi sí ìwé rẹ̀ kàn mí, àbí tẹ́ fi tọ̀ mí wá, tẹ́ mi fi tọ̀ yín lọ ni, àbí tẹ́ fi pàdé ara wa òun láti tẹ́ fi jíṣà rẹ̀ ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹni tẹ́ pẹ́ra ní ọ̀tá ayọ̀lẹ́nanira, afinisùn, adánidúró sójú kan náà, alátakò ògo ayé mi, ẹgbọ́n tọrọ Olúwa sọ ni wípé bí inú rẹ̀ ṣe dùn sí ire, bẹ́ẹ̀ náà ni kí ire kó jìnnà sí. Ọ̀yá, gbogbo yín pápátá àti agbára yín, ayé yín kó wọnú kòrò ayérayé lọ. Ayé yín àti ẹ̀yin àti agbára yín, ẹ wọnú kòrò ayérayé lọ. Ayé yín ò tún gbọdọ̀ rojú tù mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ayọ̀lẹ́nà ní afogunjáni, afinisùn, afanilé ègún àìpé àti májẹ̀mú ìrànlọ́wọ́ láti dá mi dúró sójú kan náà, láti yọ ayé mi lẹ́nu, láti mọ di mi lọ lójú ọ̀nà ògo àti ṣe rere mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi ọ̀mẹ́mẹ́ tẹ́ ń ṣe láti àkókò lọ́mọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, nítorí pé ọ̀rọ̀ náà ti fìdí rẹ̀ múlẹ̀ pé bí inú rò ṣe dùn sí ire, bẹ́ẹ̀ náà ní kiri kó jìnnà sí. Àní àti ẹ̀yin àti agbára yín, ìbànújẹ́ àti kóró ayérayé èyí tí yóò mú kí ayé yín kó dojú mọ́ yín lójú, èyí tí ẹ̀yin òfin rójú tó ayé ayé, ọ̀yà kò dé bá yín báyìí. Ọ̀yà, ẹ wọnú ìdààmú ayérayé lọ, ẹ wọnú ìdààmú ayérayé lọ, èyí tí ẹ̀yin gẹ́gẹ́ ti sọnù nínú ayé ara yín, ọ̀yà, àní ẹ wọnú rẹ̀ lọ báyìí. Ìdààmú tí yóò dé bá yín, èyí tí ẹ̀yin gẹ́gẹ́ fi sọnù nínú ayé ara yín tìkára yín, ọ̀yà kò dé bá yín báyìí, ọ̀yà kò dé bá yín báyìí, ọ̀yà kò dé bá yín báyìí. Àti ẹ̀yin àtagbára yín, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ, fún iṣẹ́ agbára rẹ láàrin wa. Mo tún dá gbogbo ògo, tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i, wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo lọ. Agbára àti àṣẹ àti nímọ̀ láti bọ̀ sọ̀kalẹ̀ láàrin wa ju bó sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ jẹ́rìí wa láàrin nígbà gbogbo ayé ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ìyìn ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, fún títóbi àtagbára tí wà láàyè rẹ tí wọ́n ti fi hàn láàrin wa, fún ìṣera rẹ àti ìyìn arógo ní gbogbo ọ̀nà àyìn tó gbọ́dọ̀ dábìlì àánú ayé nìkọ̀ọ̀kan wa, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, nípasẹ̀ orin tá a kọ nínú àdúrà wa pé wọ́n ń gbọ́ tiwa, wọ́n sì dá wa láre. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, Olúwa, fún gbogbo ìdè ọ̀tun tí wọ́n tún ti jáde ayé wa, fún gbogbo àṣeparí tí wọ́n tún ṣe ní ayé wa, sọ wípé o ṣe mímọ́ mímọ́. Àdá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí tí mo tún ṣe kẹ́yìn ẹ̀kan sí ní òwúrọ̀ rẹ, bàbá, ọ̀yá, mo gba ògo lọ. Àyìn tó tẹ̀ wá láyà, mo gba ògo lọ. Wàá tún mọ jẹ́ ìwà bó ṣe jẹ́ agbára rẹ, wàá tún mọ fi wà láyè bó ṣe fi hàn, jẹ́ kí gbogbo ògo yìí ó tún mọ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀. Ẹ̀yà látòkè wá ní orúkọ Jésù, wàá tún mọ sọ àṣẹ agbára ilé ìgbà àti mísà àtijọba rẹ kalẹ̀ bó sọ kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ gbàkóso gbogbo, láti mọ fi wà láyè rẹ hàn, láti mọ mú kí ògo yìí ó sì mọ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀. Bàbá, sọ agbára àti àṣẹ rẹ kalẹ̀, ilé ìgbà yà sọ kalẹ̀, wàá mọ jẹ́ olùdarí àti alákòóso gbogbo, kí gbogbo ògo yìí ó sì mọ jẹ́ tirẹ̀. Òṣèlú pé ìṣeré bẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè rọ́ka gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lè rọ́ka gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ. Bàbá tó mọyì ọmọ, bá mi àtọlọ́run, alátìlẹ́yìn wa ò, fún mi nírànwọ́ tí kì í tì ní lójú, kí lè rọ́ka gbogbo ayé láìkó orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ láti àtúwàsàn gba ọpẹ́ àtìyìn, nítorí pé pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ, ó ti mú wa wọnú ẹ̀rí wa lọ. Ohun ògo tuntun, àrà rere tẹ́nikẹ́ni ò gbọ́, tẹ́nikẹ́ni ò rò rí, ìwọ ti bẹ̀ ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà aṣọ kò ṣe gba ọpẹ́ àtìyìn títí láwọn ìyá mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó mú wa wọnú ẹ̀rí wa lọ pátápátá. Àní àti àwa tí a wà níbí àti tí wọ́n ń gbọ́ wa, àní tí wọ́n wà tí wọ́n ń gbọ́ wa, àti wọnú ẹ̀rí wa lọ pátápátá. Ayé ẹnì kọ̀ọ̀kan wò tó wà lójú kan náà mọ́. Ìgbúrò ayọ̀ táwọn gbúrò síra wa náà ni wípé a mọ̀ ní ẹ̀rí tó ga tó tayọ nínú ohun tó lọ ṣe nínú ayé wa lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó kóhun tó fẹ́ yọ ẹnì kọ̀ọ̀kan wa lógun, tó fẹ́ jẹ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa lógun, àti ohun àti agbára rẹ̀, wọ́n mọ̀ ṣòfò dànù ni. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Nígbà tí oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlùkò.
Àmín, àmín, àmín.